Shout out to my baby honey. Now you be my girl, you. Tèmi, you're one in a billion.
Béèyàn bá jẹ́ ẹni tó ń bóníre yọ̀ tó ń bóníre dunnú, ohun rere kì í wọ́n lágbàlá irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀. Inú èmi pàápàá máa ń dùn bí n bá rẹ́ni ṣoríire. Ìyẹn gan-an ni lájorí ìdí tí mo fi gbà láti jíṣẹ́ tí tọkọtaya Adékúnlé Bóyè fi rán mi. Ẹ ǹlẹ́ o, mo kí yín o bàbá wa Olúṣẹ́gun àti màmá wa Abọ́sẹ̀dé Ọlọ́runlógbọ́n. Dókítà Olúṣọlá Ìmísíohùn lórúkọ mi. Ọ̀kan lára àwọn iṣẹ́ pàtàkì tí mo yàn láàyò ni pé kí n máa báwọn ènìyàn jíṣẹ́ fún ìdílé, ará, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ wọn níbi gbogbo kárí ayé. Ìdí pàtàkì tí mo sì fi délé yín náà lónìí kò yàtọ̀ rárá. Àwọn tẹ́ ẹ mọ̀ dáadáa bí ẹní mowó ló fiṣẹ́ pàtàkì kan rán mi sí yín. Alàgbà Bóyè Adékúnlé àtìyàwó wọn Olúwayẹmisí ló rán mi. Wọ́n fi kálàmù kọ iṣẹ́ náà sínú tákàdá ni, wọ́n sì bẹ̀ mí lọ́wẹ̀ láti kà á sí yín létí. Mo bẹ̀ yín kẹ́ ẹ jọ̀wọ́ farabalẹ̀ pẹ̀sẹ̀, kẹ́ ẹ sì máa fọkàn bá mi lọ bí mo ṣe ń kà á. Ẹ ṣeun. Wọ́n ní, sí àwọn ọ̀rẹ́ wa àtàtà, ó jẹ́ ìdùnnú ayọ̀ wa láti bá yín yọ ayọ̀ oríire tí ẹ̀ ń ṣe lónìí. A sì tún kí yín pé oríire náà á bá yín kalẹ̀ o. Yorùbá bọ̀, wọ́n ní ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Bá ò bá ní ṣàsọdùn, yóò ti fẹ́rẹ̀ẹ́ tó 20 ọdún gbáko báyìí tá a ti mọ́ra, tó wá túmọ̀ sí pé a ti di mọ̀lẹ́bí pàápàá. Àbí àwa gan ni wọn ò bá kúkú máa pè ní ọ̀rẹ́ dẹbí. Ìdí nìyẹn tó fi wú wa lórí gan-an láti pẹ̀lú yín gbóhùn ọpẹ́ sókè sólódùmarè lónìí. Lákọ̀ọ́kọ́ ná, fún ti ayẹyẹ oríkádún 55 ti Ìyáàfin Abọ́sẹ̀dé. Ẹlẹ́ẹ̀kejì ni ti ayẹyẹ àyájọ́ ọjọ́ ìgbéyàwó yín tó pé ọdún 25 lónìí. Inú wa dùn gan-an ni. Èmi àti aya mi pẹ̀lú gbogbo ìdílé wa ń gbàdúrà fún yín pé ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín wá o. Ẹ ò ní fojú sunkún ọmọ. Olódùmarè á túbọ̀ foyin sáyé yín. Ẹ ò sì ní ṣọdún ìbànújẹ́. Bẹ́ẹ̀ náà lẹ ò ní kágóńgó ṣọdún o. Ìyáàfin Abọ́sẹ̀dé, ìyá onínúure, Ìsẹ́yìn Orò ọmọ Ẹbẹdìmọ̀kọ, ọmọ orò ajíyán tóbutóbu, ọmọ orò àjọkà tóbutóbu, ọmọ odò àgbàrá kan alàsẹ́yìn já. Mebọ́mọ Ẹwọlá ló bá bàbá yín lálejò lọ́jọ́sí tí ò bá bàbá yín ńlé. Ẹni bàbá yín sì wá lọlé, ńṣe ló ń ṣe kùrùkẹrẹ àti fọpo lágbàlá. Ibi tí bàbá yín ti wá bá wọn níbi tán ti ń ṣẹ́yìn ló wáá dìsẹ́yìn lónìí. Ìsẹ́yìn Orò ọmọ Ẹbẹdìmọ̀kọ. Mebọ́mọ bíbí Ìjẹ̀ṣà òun ẹ̀jẹ̀ Ìjẹ̀ṣà náà ní í jọba nísẹ̀yìn Orò. Ìyẹn ló fi jẹ́ pé bí wọ́n bá ń kìsẹ́yìn, wọ́n á kìsẹ́yìn délé Ìjẹ̀ṣà ọmọ olóbì kan àmúṣọrọ̀, ọmọ olóbì kan àmúṣohun gbogbo. Mebẹ́ ẹ rántí pé bàbá yín òun ọmọ olóbì ní rìnrìn àjò lọ́jọ́ ọjọ́sí. Ìgbà bàbá yín wá ń darí bọ̀ lọ́nà àjò, aya bàbá yín pé kí wọ́n wewé kan ìlọ̀kọ̀, kí bàbá yín wewé kan ìlú tí wọ́n dára bí egbin tí wọ́n tún ń jowú ara wọn. Ẹ̀yin lọmọ Ògúnràlú arìnlọ́sìn. Ògègè laṣọ ìgbàjọ, ẹlẹ́gọ̀tì ẹ̀mí laṣọ Ìjẹ̀ṣà, a kì í ràjẹkù orò nílé Ìsẹ́yìn. Ó dára, kò kúkú sẹ́ni ń fárí apá kan tí ń dákan sí, àfi nílé Ifẹ̀ nìkan. Ìyẹn gan-an ló fẹ́ wàá mú wa lọ sílùú Ìsànlú, nílé Olúṣẹ́gun ọmọ Ọlọ́runlógbọ́n.
Bóyá èdè òkun yìí mi gbọ́.
Ẹkùn o, ẹkùn ni wọ́n ń kí wọn nísànlú ilé. Ǹlẹ́ o ọmọ okun, bọ́dún bá ti ń dùn máa móṣù jiyàn, máa móṣù begúngún nílé okun. Ọmọ arógunjó, ọmọ arógun yọ̀ṣẹ̀ṣẹ̀, ọmọ arógun dádé owó, ọmọ arógun gbàlù. Wọ́n lógun wọlé bàbá yín ń jọ́sí, níṣe ni bàbá yín ń gbàlù tí ń jó, nítorí ohun méjì kọ́, nítorí pé arógunjó ni bàbá yín ń ṣe ni. Ọmọ agbọ́n bí owó tí ń rówó ná, ẹni gbọ́n bí ọkọ ajèrè ọkọ, ọmọ òwò àjíkí, ẹnu réké, ọmọ alérípogun. A bá yín dúpẹ́ dúpẹ́.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣẹ̀míì o. Àwa ní tiyín ní tòótọ́, ìdílé Adékúnlé Bóyè.
Bóyá èdè òkun yìí mi gbọ́.